TV, ojú wa tó lé, ojú wa tó kó.
Ó dánsìn pẹ̀lú gbogbo ariwo wa, Yorùbá Nation now, gbogbo rally rèé, gbogbo kinní kan rèé. Ṣé nígbà tí wọ́n wá dá Sunday Igboho jókòó sí Benin Republic ń sìn, ṣé kò rọ̀ ṣáàriwo rọ̀ lára wa ni? Ọ̀rọ̀ yìí, ariwo kọ́ la fẹ́ fi ṣe o.
Ó gbọ́gbọ́n.
Sunday Igboho, jagunjagun ara jagunjagun ilẹ̀ Yorùbá ni.
Bẹ́ẹ̀ ni, tó dẹ̀ ń gbìyànjú.
Ó dẹ̀ ń gbìyànjú bẹ́ẹ̀, ọ̀nà tóun mọ̀ láti fi ṣe òun lòun fi ń ṣe yẹn. Ṣùgbọ́n gbogbo àwọn tó wá ń náwọn ń tẹ̀lé, nítorí pé ọmọ àlè ló ń rínú tí òun bí, ó rí pọ́n fìyà jẹ àwọn aráàlú òun, ó dìde, ó bọ́ síta, ó fẹ́ gbèjà àwọn aráàlú ẹ̀. Kò ṣe aburú o.
Kò dẹ̀ ṣèkà fún yàn.
Kò dẹ̀ ṣèkà fún wa. Ṣé ọ̀rọ̀ mi yé ń sìn? Ṣùgbọ́n gbogbo wa náà, kò sí bá a ṣe lè mọ́ rìn kó rí mami.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ń ṣe tó ń darí kọ ibi tí ò yẹ ká lọ, tó bá ń ṣe tó ń darí kọ ibi tí ò yẹ ká lọ, ó yẹ káwa máa sọ fún pé bá mi o, ẹ jẹ́ á padà báyìí. A ti ń yẹ̀ bẹ̀rẹ̀ kú, a ti ń yẹ̀ gẹ̀rẹ̀ kúrò lẹ́bàá ọ̀nà. Ṣé ọ̀rọ̀ mi yé ń sìn?
Àgbọ́yé.
Nílò ẹ̀ka máa fi sọ fún wọn.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.